Ǹlẹ́ o, a kú àmójúbà oṣù kẹsàn-án, ọ̀sán pọ́n gọnrígọnrín, ẹ̀mí wa kò ní wọ̀ pẹ̀lú rẹ̀ lójijì. Lẹ́yìn oṣù kẹsàn-án ní ọmọ aráyé ń kí aláboyún kú oríire. Nínú oṣù kẹsàn-án yìí, gbogbo oyún ohun rere tó o ní ló máa bí wẹ́rẹ́, ló máa sọ̀ láyọ̀. Ọmọ aráyé wọn á kí ìwọ náà kú oríire. Ó sàn fún ọsàn ní aráyé fi ń wá káàkiri. Oṣù kẹsàn-án yìí á sàn wá sówó, sàn wá sọ́mọ, sàlàáfíà àti sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ìgbà tó sán lọmọ aráyé fi ń sán mi. Lóṣù kẹsàn-án yìí, ayé rẹ kò ní sán, ẹ̀fún ò ní mú wa, àásán kò ní ràn wá tọmọtọmọ. Nínú oṣù kẹsàn-án yìí, gbogbo gbèsè tó jẹ ńlẹ́lẹ́dùmarè máa bá ẹ san. Àwọn tí wọ́n jẹ ẹ́ lówó pẹ̀lú, àwọn náà wọ́n máa san. Bó o bá ń ṣe oore, ọmọ aráyé lè máa fi bí ṣú ẹ, ṣùgbọ́n mo fi dá ẹ lójú wípé lóṣù kẹsàn-án yìí, gbogbo oore tó o ṣe sí kọ̀rọ̀ àti sí gbangba, Elédùmarè á san ẹ́ lẹ́san rere. Oṣù kẹsàn-án yìí á sàn wá ju gbogbo oṣù tá a ti lò láyé lọ láṣẹ Èdùmàrè.